الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
Ẹ jẹ́ á tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
ملك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kí Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ wí bẹ́ẹ̀ dáadáa.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kí Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn sọ̀hábà, gbogbo àwọn almuhajirun àti gbogbo àwọn ansar, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Sheikh Tajul Adabi tí wọ́n sùn l'Abẹ́òkúta.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Alhaji Àgbà Màsìngbà.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Lágbàyì.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ gbogbo àwọn ẹni Ọlọ́run.
آمين.
Ilẹ̀ Ìbàdàn yìí tá a wà yìí, àwọn àáfàá pọ̀ láwọn àáfàá jàǹkàjàǹkà tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn nílùú Ìbàdàn. Àwọn àáfàá ńláńlá tọ́lọ́run sì gbà fún.
نعم.
Ọlọ́run gbà fún wa. Bẹ́ẹ̀ bá wọlé kéwú mi nìbàdàn yóò pé àá Ìbàdàn.
لا إله إلا الله.
Bẹ́ẹ̀ bá bá àáfàá mi ti bá ń sọ̀rọ̀ Ọlọ́run Ìbàdàn yẹn ni kì í sì lọrin Ìbàdàn ni. Níbi tí wọ́n mọ kéwú, tí wọ́n sì gbọ́ Ọlọ́run yé, tí wọ́n gbọ́ Ọlọ́run yé dé. Ẹ̀rí wọ́n sì wà bẹ́ẹ̀. Ọlọ́run mọ́sà wọlé bẹ́ẹ̀. Àwọn wọn ni ti pọn mi, bẹ́ẹ̀ bá ti ń wò ó ti pọn mi.
لا إله إلا الله.
Ó ti pọn mi, ó ti pọn mi. Òun náà kọ́ kóòkì àti tíìmù kọ́pàdé ń kún èèyàn lẹ́ẹ̀kan náà. Ṣé nǹkan ò dé? Ẹ dákun, ẹ gbọ́ Ọlọ́run tóbi.
الله أكبر.
Ọlọ́run ṣamọ̀nà wọn.
بحب رسول الله سرت معاسقا.
Sípíráìtì àtàlọ́mọ yóò wá pàdé ń kùn kan ṣoṣo ń kùn kan.
ولولا من أنت ولولا من أنا.
Abẹ́rẹ́ Àyíṣà Dáwà Center láwa yìí, àmọ́ àwọn bàbá wa ní bàbá wa Ọ̀kẹ́rẹ́ ọba Ṣakínù, wọ́n bẹ̀ ń jòkó wa yìí. Ọlọ́run jẹ́ àárí yín pẹ́.
آمين.
Ọba Ṣakí. Ẹ̀yin community Ismaila Adéwọ̀yìn. Ní tí ó jẹ́ ẹ máa mọ̀ ní pé èèyàn ńlá lẹ̀ ń bá ṣe. Odidi ọba àlú, ọba Ṣakí. Àwọn ní ń jòkó lọ́dọ̀ wa yìí. Ọlọ́run kọ́ wọlé àìsírò ara rẹ̀ bá wa tọ́jú bàbá wa Ọ̀kẹ́rẹ́ Ṣakí.
آمين.
Má jẹ́ lu ọba jẹ́ má wọn lérí láíláí.
آمين.
Ẹ̀yin jàǹkànjàǹkàn tẹ́ ń bẹ lérí ìjòkó, bàbá wa ti ń gbà wá lálejò, Ismail Adéwọ̀yìn kọ́ ní ń gbà wá lálejò lónìí, bàbá ti ń gbà wá lálejò nílọ̀kan yìí. Aláàjì wa bàbá wa Usman Kọ́mọláfẹ́, ẹ̀yin lẹ̀ ń gbà wá lálejò lónìí.
نعم.
Ismail yóò lè gbà wá lálejò, ẹ̀yin lẹ̀ lè gbà wá lálejò. Ọlọ́run ò ní jẹ́ ẹ ráre láíláí.
آمين.
Ayé àwọn ọmọ yẹn wà dáa ju tiyín lọ lójú ẹ̀mí yín àti bẹ́ẹ̀ bá tún sí mọ́.
آمين.
Bẹ́ẹ̀ bá sì sáámi fún bàbá wa Kọ́mọláfẹ́ yóò rí bẹ́ẹ̀ fáwọn náà.
آمين.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó, bàbá wa kan bẹ́ẹ̀ ń jókòó yìí, ẹ bá gbọ́ pé rìfánárì kìíní, ọmọ ti ṣiṣẹ́, rìfánárì ọmọ ti ṣiṣẹ́, Ẹni tí ń jẹ́ gbogbo ẹ̀ ọmọ rí bẹ́ẹ̀ tọ́lọ́run sì fi sọ̀ gángan rẹ̀ sì ń bẹ lórí ìjòkó wa yìí. Èèyàn jẹ́jẹ́ sì ni wọ́n sì rọra dákẹ́ kẹ́m. Wọ́n sì ń bẹ lórí ìjòkó yìí. Ẹni tọ́rọ̀ ní bá jọ tiẹ̀ kí wọ́n ń de kí n rí. Mo fẹ́ káwọn yòówó yàn kan ẹni ọ̀rọ̀ ní bá jọ tiẹ̀. Àmọ́ òbó ń tọ̀ wọ́n ń de bí òní dìde.
بحب رسول الله صرت معاشقا.
Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
آمين.
Gbogbo ohun tí ó bá dáa tó ti kú tí ó tún dé tí ó tún dá láàyè nínú nǹkan Nàìjíríà yìí, Ọlọ́run á fi sọ kankan yín.
آمين.
Bọ́lọ́run ó ti ṣe fún yín náà nù.
آمين.
Gbogbo ẹ̀yin àgbàlagbà lórí ìjòkó, ẹ dákun, gbogbo yín mo kí. Àwa bọ́ sọ́dọ̀ àwọn àfáà.
أكرمكم الله.
Bàbá wa ìmáàmù ológun ẹrú, ẹ fọkànbalẹ̀. Ntí èèyàn máa wá lára àfáà ó ti wà lára yín. Kí lèèyàn máa wá? Kéèyàn ní ládàbí, kéèyàn lẹ́kọ̀ọ́.
الله.
Ẹ̀kọ́ kọ́dà lára ọ̀rọ̀ wọn tí wọ́n sọ tá a bá ẹ̀kọ́ ni wọ́n fi ń sọ̀rọ̀. Kì í ṣe ká máa sọ̀rọ̀ a máa ranjú mọ́ àbígbà tí ẹ̀rẹ́sẹ̀ dá kínní ògógóró mu tán. Wọ́n rọra ń bá wa sọ̀rọ̀, wọ́n sì ń ṣàdúrà. Bàbá ìmáàmù, lágbára Ọlọ́run, ẹ̀ ní kọnu.
آمين.
Ẹ̀ sì ní kọsẹ̀.
آمين.
Ọlá Kùránù làzim.
آمين.
Gbogbo ẹ̀yin àlùfáà tí tó ń bẹ jòkó, gbogbo yín la kí. Ọlọ́run wọlé àwọn tá a dá akọ yìí látọ̀dọ̀ bàbá ìmáàmù àgbà, gbogbo yín yẹn lọ́lọ́run jọ dáa fún.
آمين.
Àwọn àáfàá lè kéwú, àwọn ni wọ́n wá ń ṣe iṣẹ́ jù. Àwọn àáfàá lè kéwú tẹ rí ni ẹ wọ ọmọ tó ké Kùránù bẹ̀rẹ̀ fún wa. Ẹ̀yin tí ẹ̀ ń wò kéka ní dákẹ́ yá wa parí odidi Àlùkùránì. Ọlọ́mọṣà wọlé yìí tó líìdì tó ké Àlùkùránì bẹ̀rẹ̀ ni, gbogbo yín yẹn Ọlọ́run ó bùn yín lálùbáríkà.
آمين.
Sáwọn òbí yín bẹ́ẹ̀ ń jòkó kí wọ́n ṣe àmìyàn kan.
آمين.
Torí gbogbo ẹni ó kéwú kí òbí dàáfà. Ẹ wo iye àwọn tá à ń bẹ wájú àfa wa ń gbà tá à ń kéwú lọ́wọ́. Ẹ wo iye ẹni ó dàáfà. Ẹ wo iye ẹni tí ń bẹ wájú tíṣà nínú kíláàsì. Ẹ wo iye ẹni ó dèèyàn inú wọn bẹ olè ń bẹ ń bẹ.
لا إله إلا الله.
Inú wọn bẹ tọ́ọ̀gì ń bẹ ń bẹ. Inú wọn bẹ mẹkáníìkì ń bẹ ń bẹ. Inú wọn bẹ ajaguntalẹ̀ ń bẹ ń bẹ.
لا إله إلا الله.
Inú wọn bẹ atalẹ̀ kan fọ́gbọ́n èèyàn ń bẹ ń bẹ. Gbogbo wọn sì wà ní kíláàsì. Tíṣà tí ẹni kọ́kọ́ wọn kọ̀ mọ́ bóòlù lọ́wọ́ ti sọ̀rọ̀ wọn, Ọlọ́run nìkan ló yẹ sí.
لا تحسنن على الصبيان إن ضربوا.
Ìwọ ìyá tó bá bímọ, ọmọ rẹ wá wà nílé kí wà bọ́ wà nílé wọn wá nà má bànújẹ́ o.
لا تحسنن على الصبيان إن ضربوا.
Wọ́n na àwa náà. Èmi lẹ́sà dúró dè ní ìnísìn. Wọ́n nà mí. Àwọn àfáà ní àwọn àfáà lè kéwù ní ẹ wò wọ́n nà wọ́n. Ìwọ òbí má bànújẹ́ tí wọ́n bá nà máa rẹ, àmọ́ wọ́là àti nà mọ́ ẹ fún lẹ́gàá mẹ́rin lọ́wọ́. Àmọ́ kì í ṣe ká wá da bẹ́líìtì bọ́mọ kí gbogbo ẹ̀yìn ọ wá jẹ́ ẹ̀jẹ̀ kó wá ti pààràpààrà. Ayé tá à ń lò lọ́wọ́ yìí wọ́n múrò olú ẹ̀. Ẹni ó tiẹ̀ wá lọ́mọ kí ó mú yàn mọ́, ẹ bá ti lè rí lórí social media báyìí, ọlọ́pàá ń bọ̀ nù.
لا تحزنن على الصبيان إن ضربوا.
Má bànújẹ́, má bá nà máa rẹ, má bànújẹ́. Lérí kó lè máa kéwú, ọ̀la rẹ̀ ni wọ́n ń tún ṣe. Lérí kó lè máa wé, ọ̀la rẹ̀ ni wọ́n ń tún ṣe. Lérí kó máa bọ̀ kiri ọmọ arọ́, ọ̀la rẹ̀ ni wọ́n ń tún ṣe tábà nà máa rẹ̀.
الضرب يفنى ويبقى العلم لم يزل. الضرب يفنى.
Níbàdàn.
الضرب يبرح ويبقى العلم والأدب. يفنى ويبقى العلم والأدب.
Àkọ́kọ́ Ramadan ọdún yìí 25. Àkọ́kọ́ rẹ̀ Ismail Adéwọ̀yìn, Ìbàdàn mo ti bẹ̀rẹ̀. Ẹ bá parí nísìn, bá parí nísìn ilé Èkó, Ìbàdàn, ẹ̀yìn Ìbàdàn lẹ́gbàá fọ́ọ̀sì lẹ́kṣọ̀ lọ́dún yìí.
لا تحزنن على الصبيان ضربوا.
Aisha Dawa Center ó tó kéèyàn ó fi tọrọ bọ́lọ̀ ń ṣe báyìí fún mi náà. Obìnrin àtọkọ ẹ̀, ọkọ la wá ní ọ̀dà kí álìfù bá dáadáa, bóyá lọ́wọ́ bóyá lọ́wọ́ máa mọ̀ bóyá mẹ́rin péré ní ìmọ̀ ayé láì mọ̀. Àbáwò pé gbogbo àwọn ọmọ tí wọ́n sọ orí ọwọ́ ajé lọ́dọ̀ àwọn àti ànẹ́bì náà máa kọkọ̀ mọ́ àwọn tó bí ọmọ ọkọ̀ wọn ọmọ ká ànẹ́bì Muhammad
صلى الله عليه وسلم.
tí gbogbo àwọn eléré Nàìjíríà ń gbà wọn bá fa owó wa látàn, wọn wà láwọn lọ múra tẹ́ ń lọ tara yín lọ́hùn lágbèéká lágbàlagbàkà lágbèéká jẹ́ yín láfi kúrẹ́sì Ọlọ́run ní ká yẹ yín. Ànẹ́bì ni àwọn tó bí wọn ò lè fìdí ìgò kọ́ hó. Ẹ wá wọ lọ́hùn, àwọn tí ò máa kéwù wọn wá gbé sí Ọlọ́run dání. Aisha Dawa Center, àwọn làwọn ọmọ wa ń kí Al-Kùránì níwájú wa yìí nísìnyí. Èyí tó bá wù ọ́ máa ṣe, bó wù ọ́ náà ọ̀rọ̀ àdá àti ìbọn bàbá àwọn àtàdúgbò yín náà.
الضارب ينفعه والعلم يرفعه.
Nígbà tá a bá ná máa torí kó lè gé ẹni tó mọ̀wé àbí kó mọ̀ kéwú àbí kó mọ̀ sí ọwọ́ nínà ni ó tàn ṣé nínà tí wọ́n tán nísìnyí.
لولا الأئمة لولا المعلم لكان الناس كلهم مثل الباهم ما قرأوا وما كتبوا.
Ẹ wá wo bí Ọlọ́run ti lọ́ọ́ fa ní Muhammad yọ láàrin àwọn tí wọn ò lè kọ́, wọn ò lè kọ́, wọn ò sì lè kà. Àwa lọ yọ àlàyé lọ́rùn bẹ̀. Báàlù mọ́ngìrì kan bá wo àárín ìwá nìyí tọ́ba ní ẹ dákun, ẹ dákun, ẹ fún mi ní tí wọ́n jẹ́ nítorí ànábì Muhammad yóò sì pawó. Torí ànábì Muhammad tẹ kún ọ̀rọ̀ rẹ̀ wọn mọ̀ kẹ́ filẹ̀, ẹ má lé, ẹ dákun, ẹ filẹ̀, ẹ jẹ́ kálukú fún ní tọ́ba ní torí ànábì. Ẹ̀yin ojú dé àyíká wa ní ẹ dákun, ẹ fún mi ní tí wọ́n sínú nítorí ànábì Sakariya. Ẹ ẹ sànjáde Sakariya ni Àyùbá ni ànábì Ọlọ́run sì ni wọ́n.
لا تحزنن على الصبيان ضربوا.
Ẹ̀yin òbí ọmọ, ẹ má bànú jẹ́. Ẹ bá nìkan nàmọ yín lè kọsẹ̀ ṣe ẹni ọlọ kọsẹ̀ ni wọ́n wá nà, ẹ má bànú jẹ́.
الضرب يفنى.
Ṣé lẹ́sìn lẹ́ni ọlọ lẹ́sìn ńlọlọ ọwọ́ adé wọn ni mọ̀mí ọwọ́ yìí ń ta mí kí ló ṣe ọ́ sísà ń nà mí kíni tí wọ́n ní ká divide yìí rí divide yàrá wá nà mí ẹ̀yin náà tún àbá lọ́yẹ kẹ́ ẹ fi kún gbogbo ẹ̀ wọ́n ní ìmọ̀ ni kí wọ́n nà ọmọ nà torí pé nínà tí wọ́n nà á nì yóò tán.
ويبقى العلم والأدب.
Dr. Ismaila Adéwọ̀yìn ni Dr. Ismaila Adéwọ̀yìn bí wọn bá nà ìjọ náà lọ́hùn yóò di dókítà tó dà lónìí. Gbogbo àwọn sínétọ̀ tí wọ́n ń palẹ̀ owó wa mọ́ Nàìjíríà àtàwọn síkírítì tí ń ṣe dáadáa láàrin wọn, ṣé wọn nà wọn. Bàbá wa l'Ábùjá, ẹ wo gbogbo ohun tí ń bẹ ń lọ́dọ̀ àwọn nìkan àtàwọn ọmọ wọn tí wọ́n falá erí gbígbẹ erí tútù tí bàbá wa jí kó àti tí wọ́n tún jí kó lọ́wọ́ nísìn. Ẹ̀yìn Ìbàdàn, ṣé wọn ò ti nà wọ́n? Ṣé wọn ọmọ wa gbádùn kọ́dà bí wọ́n rojọ́ wájú Ọlọ́run.
لا تحزنن على الصبيان ضربوا.
Àwọn ń bẹ nínú AC nísìn, wọ́n wá káwọn kan ẹ Ọlọ́run mọ́sàájọ́ da fáwọn ọmọ tiwa tá a bá bí o.
آمين.
Àwọn kan nínú oòrùn yìí, ẹni tí ó nà wọ́n, ẹni tí ó ṣe pèlé wọn tí wọ́n tó fún ₦50 tí wọ́n fún wọn náà, àwọn nínú oòrùn yìí nísìn, gbogbo inú ọkọ̀ àti tí ọ̀yẹ́ wọn ó tú ni wọ́n ó tú nítorí kíni kí wọ́n mú lọ lé.
لا تحزنن على الصبيان ضربوا.
Ẹ dáwọ́ ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn aláṣẹ wa, àwọn eléyìí wa, àwọn tí ń bọ̀ tilẹ̀ ẹ̀rọ, àwọn tí wọ́n máa bọ̀ tá a máa nara wa, àwọn tí wọ́n máa bọ̀ tí wọ́n kó sójà ṣáájú, kó gbogbo wọn ṣáájú tá a máa yà fún wọn. Wọ́n tún máa nà yẹn torí wọn. Ẹ wò wọn, èrè wo la jẹ lára wọn?
Èrè wo la jẹ lára wọn? Àdúgbò mi ń bẹ nílẹ̀ Ìbàdàn yìí, omi ò débẹ̀. Wọ́n ti wọ́n ní sínétọ̀ ní wọ́n sanwó kan sí pírẹ́sì ṣé yìí lọ́wọ́ àjànà irú ṣé wà àjànà. Bàbá wa ti sàárì, àwọn ìyàwó wọn tó jẹ́ mùsùlùmí náà máa lọ dá wọn máa fojú kọjá lọ bí wọ́n bá ní ọlọ́pàá ní wọ́n ní bọ́ọ̀lù wọn dá ilẹ̀ ìlàlà. Tẹ́lẹ̀ ní bí wọ́n ti kẹ́kọ̀ọ́ tó lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́lẹ̀ yìí ń pèrè ń pòfẹ́sọ̀, títọ̀ ń pèrè ń pòfẹ́sọ̀, tẹ́lẹ̀ yìí ń pèrè ń pòfẹ́sọ̀, eléyìí ń pèrè ní kọmíṣánná, eléyìí ń pèrè ní sínétọ̀, eléyìí ń pèrè ní mínísítà. Wọ́n fi wọ́n náà joyè bàbá mágàjí gbogbo wọn. Èpè yín ẹ tẹ́ ẹ rí, ẹ dákun, ẹ sáà máa ṣe pé fún Nàìjíríà. Àwọn tẹ́ ẹ bá rí pé wọ́n ń ṣe ń ta àgbádùn, àwọn ni máa fà lọ́lọ́run lọ́wọ́. Èpè lẹ́sẹ̀ lé bàbá kàwúlé títí wọ́n fi lọ ọ̀bẹ̀rẹ̀ ogun kìrìnà òbí kọ́ọ̀pù níwọ̀n àárín fíìdì.
لا تحزنن على الصبيان ضربوا.
Ẹ̀yin náà ni. Àní ọmọ bànújẹ́ ẹ̀fún wọn bá na wọn rẹ kò ṣe kankan, yóò padà dádájọ́ tó bá yá, yóò padà di architect tó bá yá, yóò di justice tó bá yá, yóò padà dá bọ́ jẹ́ ẹlẹ́yìn nínà wọn náà ni wọ́n yá máa ṣe sùúrù.
لا
Àwọn ọ̀rẹ́ bọ̀ wá di tó fẹ́ gbọ́dọ̀ àwọn àti tó wà fẹ́ ká dà lónìí àti táwọn tó fẹ́ wà fẹ́ ká dà. Àwọn tó sọ àbá sọ́dọ̀ àwọn àfa wa, wọ́n gbàgbé wa síbẹ̀ ni, wọ́n gbàgbé wa síbẹ̀. Ẹ̀yẹn nu àfa nù ọ̀nà bàná àṣetorí kò ní ó lè dáa ni. Káfá mi tó bẹ̀rẹ̀ wá sí nísìnyí, bóyá ó di bí ọ̀sẹ̀ kan ní ó tó kóun lọ wá sí Ramadan lecture kan bì kan. Èmi ti bẹ̀rẹ̀ nu, mo bẹ̀rẹ̀ nu kì í sì ti ń gbà ẹ̀dá kan sí àwọn abẹ́kẹ́ wa máa bò ní ìlàsàmẹ̀jà. Ẹ̀dá kan 25,000 ní kẹ́ èmi àwọn ọ̀tẹ̀ ní wọ́dọ̀ mi báwọn. Àdúnadúrà ní látẹ̀sítẹ̀rù àyàtí famanan qalila.
ثمنا قليلا.
Ẹ má ta àyà mi, ẹ má ta ń takuta ń bẹnu Alukurani. Ó ní wa aminu bima anzaltu musaddiqan lima ma'akum wala takunu awwala kafirin bihi wala tashtaru ayati thamanan qalila. Nítorí ọ̀jẹ̀ wọn mọ ìyàwó àfa bí ẹ bá ti kọ́ lọ́hùn bó ti ṣe sàwọ́ àfa ni, bẹ́ẹ̀ bá kú àwa lẹ́ẹ̀ pè, àwa náà láàgbé ọdún báàfù àmọ́rú ẹgbẹ́ tó ti kú sí ọ̀sán lọ jẹ́ mùsùlùmí lọ́rọ̀ júkalẹ̀ kan ta ọ̀pájúdé látòrú àná tó ti kú yìí nísìn. Àwa àfa nìkan ló kù tá a wọlé kọ́dà bọ̀ ọmọ ìyá rẹ̀ ò lè wọlé mọ́tò wọn sáà ràn júkalẹ̀ ní àmọ́ bí wọ́n kú ni àwa tá a wọlé ni. Ẹ wòyà tá à ń jẹ bàbá tó ń ṣàdúrà náà mo bá pè wá ságbó lé pé wá ṣàdúrà ní lọ́rọ̀ àwọn alákọ̀wé wọ́n wọnú ọwọ́nu. Ẹnì kan ṣe rábà náà, this thing getting too much, this almost one hour ẹsẹ̀ ń gbọ́n kan. Àwa náà lágbẹ́ sáré o. Ẹ lè rí Dangote kọ́ gbẹ́ sáré ẹnìkan tí èkú. Ẹ sì lè rí bàbá Mágàjí nílùú lọ́hùn tòun ti bí wọ́n ti bẹ lógún kínní nínú ọkọ̀ náà, wọn ò lè gbẹ́ sáré ẹnìkankan. Ṣèyí Mákindé yìí ní kò lè mú jígà kọ́ gbẹ́ sáré ẹnìkankan. Àwa tẹ́ bá ń bẹ̀ náà, àwa náà ni ẹ lẹ́ẹ̀ máa wá wo táìmù ń fún. Tọ́ba ti pa ní mítìnì ni gbogbo àfáà ìlú kọ̀ọ̀kan, state kọ̀ọ̀kan báyìí pa ní mítìnì tí ń function ni. Ẹ respect àwọn àfáà déwájú Ọlọ́run ni. Torí bàbá yìí pé ẹni bàbá rẹ̀ bá kú lọ́sàn 50,000 ní ká tó wẹ̀. Ẹni ìyá rẹ̀ báyìí kú lóru wọ́n dáná 100,000. Bọ́ọ̀ bá lè san ọlọ́ wẹ̀ nǹkan.
لا تحزنن على الصبيان ضربوا.
Ẹ̀yin Ìbàdàn ológun ẹrú ní tipa garage tá a wá lónìí lọ́dọ̀ Aisha Dawa. Abẹ́mẹ́nu wàhálà la ṣe. Ẹ wà wọn afa ti ń kọ́ àwọn ọmọ wọn ni wọ́n ṣe wàhálà kí wọ́n tó mọ nǹkan ká àwọn ọmọ wọn yẹn. Wọ́n dàbí ìwé. Kọ́lá ní wọ́n bá gbé àfa kan bẹ́ẹ̀ wá sọ̀rọ̀ bàbá rẹ̀ nìkan tí wọ́n ń gbé àá gbádùn àfa yìí ó dùn sí wúrẹ̀ lábẹ́. Àfa yẹn wo tíra, ó wo gbogbo ẹ̀, ó wo bí ó ti gbé kalẹ̀ tó bá dé. Èèyàn tún wá dòde jọ mi bí bá tẹ́ ẹ bá jòkó dé kò ní bá tó mú wa mu. Ọwọ́ àkùsí ọpọlọ. À ń sọ pé wọ́n gbádùn àfa yẹn, ẹ̀ bọ́ gbádùn ẹ̀rọ wá ìjọba gbádùn. Gbogbo àwọn bàbá Ajísáfẹ́ lẹ́yàdí ọlọ́mọba kẹ́wọ̀n àwọn àfa abiyamọ àfa bàbá wa kí lápá nílùú yìí. Ọlọ́run lọ́mọ yìí bí èmi wọ́n ti pàdé wá sí nìbàdàn yìí láyé. Wọ́n wà ní àbúrò mi, àbúrò mi, ẹ má máa pè mí lábúrò mi mọ́, ọmọ yìí lè mi bàbá àbúrò mi náà.
Ẹ̀rí èyí tó lọ́jọ́ fi wá dé tá a fi pàdé mọ́ Ọ̀yọ́ ni. Ọ̀yọ́ ni bàbá wọn ni sọ́kọ̀ bàbá náà Ọlọ́run ó ṣe àlùjánnà yóò ṣe ní ilé bàbá wa Kílápá.
آمين.
Tọ́rẹ́ ẹgbẹ́ wọn ní ìjòkó wọn wà ní àbúrò mi ṣé kí n kọ́kọ́ ṣe àbíwọ̀ ló ṣe ní ewu ọ̀bá yìí. Bàbá yìí bí èmi ọmọ ẹ̀ ṣe èmi ni kọ́kọ́ ṣe ni àbíwọ̀ ló kọ́kọ́ ṣe. Lórí àwọn àfáàfáà wọn ti tán láyé àbí ká wá wé láwà ní òǹdè ó àdó òjà máa ń bẹ nínú láwà ní ẹlòmíì. Nǹkan ti dé ayé gan nísìn irú láwà ní dábàá gbé tó ṣe máa ń bẹ̀rẹ̀ tẹ́ ẹ bá tú tẹ ẹlòmíì àdó tí ọ̀bọ̀lẹ̀ òtò méjì nítorí kíni táwọn àfáà wa kọ́ wa níwọ̀nyí lè kéwú a sì wá gbàgbé la ilaha illallah Muhammadun Rasulullah a sì wá gbàgbé ẹ̀ agbàgbé kádàrá gbogbo wa yẹ́nyẹ́ kálukú gbàgbé kádàrá ntọ́lọ́mbá lónìí náà lónìí ẹ́ ntọ́ ọba ní irú aréwo ntí ò sí lọ́dọ̀ Ọlọ́run ò sí lọ́dọ̀ ẹnìkankan. Ẹgbẹ́ tí wọ́n wà fún ẹ̀ ẹ̀ tó ní pásítọ̀ méjì ẹ̀rọ àwọn àfa 103. Tí wọ́n bá sì kọ́ yọ̀ mí èébú ni o àti èpè àti mo challenge yẹ kí ló lè tó báyìí. Ẹ wo tá a kọ́ lọ́dọ̀ wọn àwọn àfa wa dààmú alifa tá a sa wọ́n tún sọ lórí kálí mọ́ alif la be alif ha ba wa ìlàfíta àti ta
واحد تأتيها اثنان في فوقها.
Kó lè yé wa náà ní gbogbo nǹkan tó yìn pé alif ẹ̀rí tí ò ní kankan bá tọlọmọ kan sálẹ̀ ń bọ̀ ń bọ̀ bá tọlọmọ kan sálẹ̀ tá tọlọmọ méjì lókè fà tọlọmọ wọn wá fi ń kọrin kó lè yé wa àwọn náà tún máa wá jó àgbàlagbà fà alẹ́ làṣẹ alẹ́ ha torí kó lè yé wa àwa náà wàá sọ lórí òun délé báyìí dé kálá bàbá ní kéèyàn máa fọṣọ èmi tiẹ̀ délé ní ń jẹun torí pé wọ́n ní wọ́n béèrè lọ́la ẹ tí ọba mú ojú yà mo sì délé lè bá tó pé mọ̀ wá gbé alẹ́ làṣẹ ẹ gbọ́n màmá mi ni tí n bá gbá ọ ní etí ọ̀jẹ̀ wo ṣe láṣẹ alẹ́ ha àwọn ọmọ tí ń wí ọlọ́mọdé àbá kẹ́ bá kẹ́.
لا تحزنن على الصبيان ضربوا.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ ọmọ wá sí Aisha Dawa Center ẹ dákun ẹ fọkànbalẹ̀ àwọn ọmọ yẹn yàn wọ́n sì yanjú.
الضرب يفنى ويبقى العلم والأدب.
Wọ́n ní bẹ́ẹ̀ ni ẹ wo ọmọ tó ké Kùránù ẹ wo ẹlẹ́ẹ̀kejì tó ké ní iná sí ni ilẹ̀ Ìbàdàn yìí náà ní kété pé wọ́n wá kó wọn dé láti Cairo. Gbogbo ẹni tí ọba tí lọ́mọ ní Aisha Dawa Center ẹ tètè sọ báwọn ọ̀rẹ́ yìí kan ọkọ mọ́ wa o bí tí bẹ̀rẹ̀ rẹ o ẹ má lọ sí àwọn ọ̀gá ẹ̀ tó rántí tẹ́ra o. Àkùtà wà ní sèbí àbá ga ọ̀mùrẹ́lá ẹnìkan ò ní ibù tọ́lá sì kú ẹ̀ ní wọ́n fi òru ní mú ni. Àwọn wa dọ̀ wá aago 6:30 táwọn wọ́sàn tá a kì bẹ́nu ọwọ́ àgọ́ ọ̀mùrẹ́lá báyìí wọ́n fi ẹ fura sí wọn o ṣé èsì pé nǹkan sí wọn. Wọ́n dá báyìí àwọn wẹ́rẹ́ wọ́n ti kó ní sìn ẹni sàbẹ̀nu wọn. Ìyá àkọ́ yìí lọ́mọ fi ṣiṣẹ́ yọ bẹ̀rù Ọlọ́run o. Lọ́ọ̀yà ń bẹ láàrin wọn báwọn o ntí ọkọ ní Aisha Dawa Center ológun ẹrú ẹ yóò mọ wá ṣiṣẹ́ yóò mọ ṣiṣẹ́ pẹ̀lú tókè pẹ̀lú tọ́ka ẹ dákun ẹja ọmọ yín ó ké má bànújẹ́ pé wọ́n nà.
لا تحزنن على الصبيان ضربوا.
Ismail Adéwọ̀nyí èkó sí pé dọ́kítọ̀ Ismail Adéwọ̀nyí tó wá dájú pé wọ́n àti àwọn rẹ̀ wọ́n sì máa ń ka ẹ̀yin náà mọ̀ fún wọn lẹ́sìn pé níbi wọ́n ti gbà nẹ́bí ìdíje wọn ò mọ̀ fún bàbá àti ìyá rẹ̀ ò lè fi bí ìgò kan hó.
الضرب يفنى ويبقى العلم والأدب. الضرب يفنى ويبقى العلم والأدب.
Yóò wá sẹ́kù bí nínà bá tán yóò wá sẹ́kù yóò wá sẹ́kù ìmọ̀.
والأدب.
Wàlẹ̀ adabu àtẹ̀kọ́ níyà yín lè kí wá yín náà Dáwà Center yìí ni wọ́n ti kọ́ bá àti báyàn lò pé ẹ wá sà ẹ sà ẹ ẹ ẹ tọ́ba dún wájú bàbá rẹ̀ ilé kéwú wa yìí ni wọ́n ti kọ́ pé bàbá dún wájú bàbá ẹni àájẹni tí ń wọlé bọ̀ àbọ̀ rẹ̀ ẹni ìdúró tá a bá dúró níwájú bàbá wa wọ́n fi mọ̀ pé ká ṣé dájú rẹ̀ nìkan yìí tó dúró báyìí àmọ́ Ayé wa da ayé àdá bàbá mọ̀ nísìnyí àtọmọ mọ́. Ọmọ jòkó sí three seater, bàbá jòkó ní two seater. Ẹ máa ń gbé dádì ọlọ òkè òkè ẹtò wà mbẹ, òkè ẹtò wà, ẹtò ló wà gba sẹ́kùn. Dádì mi ẹ jẹ eré ibú yà lẹ́nu. Bàbá ẹ̀ ní bá wí nì lérí ọ̀rọ̀ bọ́ọ̀lù. Ẹ̀yẹn lọ́wọ́ ọmọ tó kéwú kó wọn ò bí dáa nílé kéwú nù tó kéwú ẹ lọ́wọ́ wò pẹ̀lú bàbá rẹ̀ wọn ò bí dáa kó sọ pé ayi ẹ jẹ òsì yà lónìí bọ́ọ̀lù wọn sọ pé kò tó bẹ́ẹ̀. Ẹ̀kọ́ Ọlọ́run yẹn wà lára ẹ̀ pé ọ bọ̀wọ̀ bàbá rẹ ni, ọ bọ̀wọ̀ wọn.
الضرب يفنى ويبقى العلم والأدب. الضرب يفنى ويبقى العلم والأدب.
Àwọn kankankankan ni wọ́n jòkó ní àìtẹ́bù wa yìí. Bí wọ́n bá ná wọn ìjọ wọn àná bóun ó sì máa bọ̀ tá a mọ̀ pé ń bọ̀.
الضرب ينفعهم والعلم يرفعهم.
Ó rí nínà tí wọ́n bá nà wọ́n yóò ṣe wọ́n láǹfààní.
ينفعهم. والعلم
Ẹ wá wo ìmọ̀ tí wọ́n wá kọ́ ní Aisha Dawa Center.
يرفعهم.
Òun náà wàá sọ wọ́n dè yẹn gíga láyé wà ní lágbájá ìní ńlọ ni. Acted kìíní ìní ńlọ ni. Chief imam kìíní ìní ńlọ ni. Ẹ̀kọ́ tí wọ́n kọ́ ní Aisha Dawa Center. Ọba tí lọ́mọ ní ìlọ ọmọ wa. Ọmọ yòókù tó bá kéwọ́n lọ́dọ̀ wa ní Aisha Dawa Center wọ́n ṣe ríire ni.
لولا المخافة.
Ọmọ tí ọlọ́pọ̀lọpọ̀ kankan àbí kí ni yahoo. Aago 12 mo ti bẹ̀rẹ̀ wọ́n wà tó bá yìí funfun fún èkó ọ̀hún èyàn bí ọgbọ́n nínú yàrá kan wá tilẹ̀ pa. Owó kíkà ń ṣe ràn yìí, igbó ń ṣe ràn yìí, láptọ̀pù bẹ́ẹ̀ tó bí 300. Wọ́n wá ń tẹ gbogbo ẹ̀gbọ́n gbogbo olówó wọn gbà yìí, wọ́n gbà nù. Wọ́n mọ̀ jáde nù. Wọ́n máa lọ ra mọ́tò ẹyọ kan 350 million. Bàbá rẹ̀ ni wọ́n sì sin ìta lẹ́nu ọ̀sọ̀rọ̀ yìí. Bàbá tó bí inú ó jìyà yìí kú. Ìyá bá lè kú yìí. Ẹnìkan ló mú wọn lẹ̀ bí wọ́n sì yá sí. Torí ẹnu ilẹ̀ wọn tó ṣẹ́kù ni wọ́n sin bàbá sí. Wọ́n lẹ̀ ní gbẹ̀mí mọ́. Mùsùlùmí tí wọ́n bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn gbà tó gbọ́ pé ní mọ́tà ni wọ́n ń pè yàwó ní ah mo fún yín ẹ sin wọn síbẹ̀ gbogbo àwọn a máa fi ilẹ̀ náà ní ẹ̀wọ̀n nǹkan. Ìwọ lọ wá gbọ́ mọ́tò 350 million. Ọ̀sán náà àwọn tó jáde lára wọn ìwò ni wọ́n wà, àyèwò ni wọ́n wà. Bàbá lu ayé tán, ìyàtọ̀ ló ó bá àti tàbá ní sẹ́yìn. Bàbá ní lọ́wọ́ ayé tó ṣe gbogbo ibú ayé rí ẹni tani ẹni ọwọ́ ayé tí ó fi ọkọ̀ àti mọ́tò ọlọ́run kò ní yẹ. Ó kọ́ wọ́n jẹ́ onímọ̀ jẹ́ Buhari, ó kọ́ wọ́n jẹ́ onímọ̀ jẹ́ Kàdíjà, àdúgbò ẹni kí ni Kàdíjà onímọ̀ kọ́ Kàdíjà. Ànímọ̀ ọ̀gbẹ́ni kan alájà ẹ̀bọ́ta, alájà Zùlẹ́yà, ọlọ́lájà ẹ̀ka mọ́tò bá wọn o, ní kí n ṣe bẹ́ẹ̀, Sùlẹ́ kọ́ wà mọ́dà á jì fi ọkọ náà.
الضرب ينفعهم والعلم يرفعهم.
Ìyàwó alájà Ismail Adéwọ̀yìn, ọlọ́run yóò dá fún ọ pẹ̀lú tó tọ́ dálẹ̀.
لولا المخافة لا علم ولا أدب.
Nígbà tí gbogbo ń tọ́ dálẹ̀ ìtọ́lọ́hún ò tí ì pé ọ̀yá kọ́ máa ṣe bàbá wa bàdàn á jìjàdù kó ṣe kóun ló ṣe bẹ̀ fún wa torí bẹ́ẹ̀ tí ń wò ó ní ọlọ́run ọba mi o, ọmọ ọbẹ̀ ṣe o. Ah, la ilaha illallah. Tá a bá ti dé bàdàn àárẹ̀ ìtẹ́jú ọmọ sáré dé àbá ẹja sínú bàdàn ọ̀yá ẹ̀pẹ̀ àwárí wọ̀nyí ẹ̀ láti rí àlọ́ wá sí ọ̀rọ̀ tó wá sínú yóò ti lọ jà tẹ́rí gbogbo tó ṣe láàjẹ tán. Èmi ọmọ rúbí tí í ṣe bí òun lẹ́yìn ìyàwó mi tí mo fẹ́ lé òun ló tún mọ̀ bẹ̀rẹ̀ ṣèjì ọmọ tẹlẹmí o.
لولا المخافة لا علم ولا أدب.
Gbogbo ẹ̀yin ọmọ wa, ẹ̀yin tọ́lábà, ọlọ́wọ́ ó bùn yín ní àlùbáríkà.
لولا المخافة لا علم ولا أدب.
Ẹ wo ọmọ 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 àwọn lẹ́yìn wa, àwa lẹ́yìn àwọn tó bí àwa nísìnyí. Àwọn alájí wa Kọ́mọláfẹ́ kínní wọ́n dàkọ̀ bàbá wọn. Àwọn alájí wa Ismaila Adéwọ̀yìn wọ́n dàkọ̀ bàbá wọn. Alájí Bukhari Musa, wọ́n dakọ̀ bàbá mi. Àwa lò ní àwọn tànà. Ẹ jọ̀mọ́, ẹja sáré àwọn ọmọ tí ń bọ̀ lọ́la tí ó gbé kọ wa. Ẹja sáré àwọn ọmọ tí ó gbé kọ wa lọ́la. Ọmọ mi ń bẹnu wọn báwọn tó ti fà fà ńlá ni. Tó jòkó báyìí ọlọ́pàá kẹ́ bàbá mi, ọlọ́pàá kẹ́ ya mi, ọlọ́pàá mọ̀ kọ́ kí láti ní wọ́n ti ta tẹ́ bá mi kú ni. Àmọ́ Ọlọ́run dákun, wọlé bí mo ti wà yìí, bá ń yáàfin bàbá mi Ọlọ́run, òun ní ọgbà bàbá rẹ̀ lẹ̀. Omi ò ní, ó, mo gbọ́ pé bàbá mi sì ní àwọn ọ̀dà, kọ́dà wọn là pọ̀, wọn là 248. Ẹnu àwa tá a rí náà la rí Ọlọ́run bá ń ṣàánú bàbá mi, òun ní ọgbà bàbá lẹ̀ lọ́wọ́ Ọlọ́run máa wò pé, ó, ọmọ ní bẹ̀ mí. Ní máa fìyà jẹ bàbá, ẹ yọ̀dá bàbá ẹ̀, ẹ̀rí gan. Omi ò ní, ó, wọ́n ròyìn bàbá mi pé tán bá mú kinní ìyó tán wáta wàtá wọ́n máa lọ wíwájú àfọ̀hún wá sí wọ́n dọ̀bálẹ̀ wọ́n máa tì wọ́n wọn ò ní lọ. Ọlọ́run sábà ń sàárù.
لولا المعلم كان الناس كلهم مثل البهائم ما قرأوا وما كتبوا.
Ẹ dákun Yorùbá ní Muhammad jọ̀wọ́. Ọ̀yá ìyá jẹ́ tó máa wí.
مثل البهائم ما قرأوا وما كتبوا.
Bọ́ọ̀ bá jọ máa rí ọ lẹ́kọ̀ọ́, bọ́ọ̀ bá jẹ́ ọ lẹ́kọ̀ọ́, kò ní yàtọ̀ sẹ́ranko. Ẹranko ò lè kọ́ nǹkan. Àmọ́ bẹ́ẹ̀ bá tún lọ sàá tẹ́ délùú òyìnbó, àwọn tí wọ́n ń túnṣe Ọlọ́run ọba wò, wàláì ẹ̀sìn kọ̀ọ̀kan, ọ̀bọ ń ya nǹkan, wọ́n fún ṣọ́ọ̀kì báyìí, yóò sì súnmọ́ blackboard, yóò sì ya ẹ̀sìn, ọ̀bọ yóò dúró ẹ̀sìn. Ẹ máa wò pé ah, ẹranko lọ́ọ̀yà nǹkan láyé ṣe èèyàn. Ìwọ tó ọba wa ń bẹ láyé ọ̀lẹ́kọ̀ọ́, ọmọ búlọ́ọ̀kù yọ, ọmọ mẹ̀yẹ mẹkáníìkì ṣe. Bọ́ ọba máa gbogbo wọn ní í ṣe lọ́ọ́ kọ́ bí wọ́n ti gun ọ̀kadà, ìwọ náà níṣẹ́ kan.
مثل البهائم.
Ó ní yàtọ̀ sẹ́ranko.
ما قرأوا وما كتبوا.
Àwọn ètò aláàbò ńlọ̀kan, àwọn náà dúró lọ́dọ̀ wa yìí. Bọ́ ọba dé bẹ́líìtì, ọ̀daràn lọ́dọ̀ tí wọn. Wọ́n ìgbà kankan lọ́wọ́ yẹn lẹ́yìn pé bọ́ ọba dé bẹ́líìtì dé. Àwọn náà rẹ́rìn. Á jọ jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run.
مثل البهائم ما قرأوا وما كتبوا.
Bọ́ ọba lọ kẹ́kọ̀ọ́, àwọn dìfẹ́ǹsì àbí bọ́ wọn ti pa wọn, kí ni wọ́n ń pa wọn? Àwọn civil defence àwọn náà ni. Ẹ̀kọ́ náà ni. Àwọn náà wọn èlé yẹn lè kúlé, wọn èlé gbà kankan lọ́wọ́ èèyàn. Lẹ́yìn bọ́ ọba ti fún wọn ní gbogbo tí wọ́n nídìí, kò sí wàhálà, àwọn nù ni. Gbogbo ẹ̀ náà, gbogbo ọjọ́ máa lọ pàdé lọ́hùn ni. Àárò ẹjọ́ wájú Ọlọ́run, Ọlọ́run kan yóò pé, ọba yìí kọ́ bá tí mú mi ní yóò ní, sẹ́yìn Nàìjíríà lẹ́dẹ́ yìí, wọ́n ti wí bẹ́ẹ̀ pé lérí ibú ni yín ẹ sinmi náà. Ẹ sájà ń sinmi díẹ̀ náà fún lómi tí ń mú.
مثل البهائم ما قرأوا وما كتبوا.
Ó ti rí nù.
مثل البهائم ما قرأوا وما كتبوا.
Èèyàn dàbí ẹranko ni, kò lè ké, kò sì lè kà. Gbogbo ọmọ tẹ́ ẹ kó fún wa ní Aisha Dawa Center yìí, Ọlọ́run ó yè wọ́n mọ́ wa lọ́wọ́.
آمين.
Yóò ṣe wọ́n lógo ọ̀la.
آمين.
Ẹ̀yin òbí wọn, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run ó ṣe wọ́n léèyàn. Ọmọ tí ó sì láàánú yín, Ọlọ́run ó ṣe wọ́n.
آمين.
Torí bá a bá ń tọrọ ọmọ o, ẹ jẹ́ á máa wí dáadáa o. Ká máa yan rí ọmọ o. Àwọn ọmọ kan bẹ láyé lónìí o, èyí tí wọ́n rántí àwọn tó bí wọn tó ṣe wàhálà lórí wọn tí wọ́n fi dèèyàn tí wọ́n dà lónìí. Séènì tómi ìgbésọ̀rùn ìfami sẹ́ẹ̀mọ́ gbá kànga, ó tó igbá kànga tá a fi fami tó lọ ojú sọ́rùn báyìí, kò rántí àwọn tó bí mọ́. Ọwọ́ afẹ́ ṣe bá ti dè, kọ́dà kò sí tọ́ka pẹ̀lú àwọn afa. Ọwọ́ lọ ká àwọn ọmọ wọn nì wá. Àwọn pé wọ́n ti gáàsà gẹ́lẹ́ tí lọ ò nàmọ́ ní àdè ìfáyín. Gbogbo wọn wá ń tẹ sàárè bàbá mọ́lẹ̀. Eré sàárè bàbá gan wọ́n tó sí àsì. Kò rántí wọn. Sọ́ọ̀mọ́ nu. Bẹ́ẹ̀ bá ń tọrọ ọmọ, ẹ tọrọ ọmọ gidi. Àbí ó ní àbùlí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọmọkùnrin la bí olù tí etí mẹ́rin ló lu ìgbà tí ò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò sí lára rẹ̀. Ọ̀kẹ́kọ̀ọ́ yanjú pé obìnrin ní lu tí tọkùnrin ti tún jẹ́ àti mú dọ́bù, kéèyàn tún lu dọ́bù, dọ́bù hò sérí imú. Ẹ̀wọ̀n máa tí wọ́n bí pẹ̀lú orun kóorun.
بسم الله الرحمن الرحيم.
Ẹ Kẹ́kọ̀ọ́, ẹ fọmọ yín síbi tó ti kẹ́kọ̀ọ́ tí ọmọ nípa Ọlọ́run.
رب هب لي من الصالحين.
Ah, ọ̀rẹ́ tó ké Kùránì jẹ́ bá a ké bá.
رب هب لي من الصالحين.
Ta ló wí báwọn náà àwọn anábì Ọlọ́run rí? Anábì Ibrahima, nígbà tí ó tètè rọ́mọ bí, ìwọ tún wá bí ọ̀wá tọ́jú ẹ̀, Ọlọ́run ní ká yẹ ọ́.
رب هب لي من الصالحين.
Wọ́n san 25,000 bòmí per time, wọ́n san 20,000, wọ́n san 60,000 or more nílé kéwù mi. Àwọn wa Aisha Dawa Center wa dà tí wọ́n lẹ̀. Àwọn obìnrin wá, àwọn àwùsáàzà obìnrin wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn àfàwọ̀ ọkùnrin wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n donate ara wọn pé ọjọ́ ọ̀la ni àwọn bá níwájú Ọlọ́run. Wọ́n wá ń pa àwọn ọmọ ni ìwọ tún wá rọ́mọ tiẹ̀ mú wá. Wọ́n wọ ọmọ rẹ̀ ràn ńlọ ṣe 3 plus 3 direct is equal to 2. Tó ọmọ pé wọ́n yóò kó bọ̀ wá bọ̀ lé ẹ́.
رب هب لي من الصالحين.
Alẹ́ Ibrahim àti kójọ ọmọ bá wọn lórí àbílí mina salihin. Wọ́n lọ bùn mí lọ́mọ, àmọ́ tó bá bùn mí o, mina salihina. Ẹ máa yan yàdúrà ọpẹ́ gbogbo ní mo wá lọ wíwí kúwì. Ọlọ́run ká tiẹ̀ bí láàárọ̀ kúkú lálẹ́. Kọ́lá bá máa padà gbọ́ lọ́wọ́ náà ní àní bàbá wa náà ẹ̀ ń padà gbọ́ lọ́wọ́ tó. Ọ̀yàn àdúrà ní ọ̀yàn àdúrà ní. Alẹ́ Ibrahim wọn ni ó hábùlì mina salihin. Bùnmi lọ́mọ ìwọ Ọlọ́run, àmọ́ ọ̀bà wa bùnmi náà mina salihin, nínú àwọn arí ọmọ dáadáa fún bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀ yóò sí.
رب هب لي من الصالحين.
Ọmọdé ọmọ àbí gbọ́dọ̀ ọlọ́run eléyìí ibú ọmọ ní ọ̀fẹ́.
رب هب لي من الصالحين.
Ọmọ tí ó bá wẹ̀ jáde nílé bàbá dé gáràjì, gbogbo oúnjẹ náà jẹ tán, àmọ́ wá bọ̀ lébi tí ò rí náà. Ọlọ́run eléyìí ibú ọmọ ní ọ̀wá.
رب هب لي من الصالحين.
Ọmọkùnrin tá a wá wè tiẹ̀ táwọn yarí nì bíi 15. Ha! Olòṣì ọmọ ní kèésì ọmọ rẹ̀, Ọlọ́run ń ọ̀fẹ́.
رب هب لي من الصالحين.
Ọmọ tó ṣe pé irun dúdú ilé bí bàbá rẹ̀ gbélé rí, òun wá níbi mẹ́jọ lérí, búlù, pọ́pù, gírín, rẹ́ẹ̀dì, yẹ́lò, kárílà ìlà. Ìwọ Ọlọ́run, obìnrin ni àbọ́kùnrin ni tí bá ń ṣerú ẹ̀, eléyìí ibú ọmọ ní ọ̀fẹ́.
رب هب لي من الصالحين.
Ọmọ tàà sọ ló kọ mùsùlùmí tí ọ̀wá ní bẹ́ẹ̀ bàbá rẹ̀ kírun mọ́, Ọlọ́run, irú ọmọ bẹ́ẹ̀ wèrè ọmọ ní ọ̀fẹ́.
رب هب لي من الصالحين.
Ọmọ tẹ́bi bàbá rẹ̀ ọ̀tá tẹ́tẹ́ rí tọ́wọ́ àti pé borí kọ́bọ̀ ń lọ ọ̀dọ̀ wọn nù ní borí kọ́ méjì, 3 plus 3 is equal to 2, tẹ́tẹ́ ní fi ń ta, eléyìí ibú ọmọ ní Ọlọ́run ọ̀fẹ́.
رب هب لي من الصالحين.
Ọmọ tí ó máa kí Alukùránù, ẹ̀rí kúríánù lọ́mọ òun kélé gan. Ọmọ ní ké kúríánù bẹ́ẹ̀ nínú wá sí nù. Àti bóun nìkan láàrin ní ẹlẹ́ẹ̀kejì tó gba máìkì, òun náà bẹ̀rẹ̀ kúríánù. Wọ́n ń ké lọ tó bí ìgbà tí wọ́n gbé dání. Ṣé kò tó irú ìyá ọmọ òun ní ìsìn ọmọ inú rẹ̀ ọmọ dùn sínú pé alihamudulilayi, ọmọ mi ní ké kúránì, ọmọ mi ní kéwì. Kọ̀ wá kí ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ Ọlọ́run ní ké. Èyí ń lò tó bá rí inú ilé tí wọ́n bá ń gbé gan, inú ilé wọn mọ̀ nípa àwa náà láàfáà nílé.
رب هب لي من الصالحين.
Gbogbo ojúlé kọ̀ọ̀kan nílẹ̀ Ìbàdàn tá a wà yìí, Ìbàdàn tá a wà yìí, táwọn àáfàá wà, mọ́sọ̀lẹ́ náà dahoro Ọlọ́run.
آمين.
Rabbi habuli mina salihina.
رب هب لي من الصالحين.
Ọlọ́run, àwọn ọmọ tẹnìkọ̀ọ̀kan àwa náà ṣe wọ́n lọ́mọ rí Ọlọ́run.
آمين.
Ń kàwé ni, kò kéwú ni, ó kéwú ni, òun ọ̀kàwé ni, ọ̀kàwé ni, òun ò kéwú ni. Báwa sí gbogbo wọn lọ́mọ àlùbáríkà fún Ọlọ́run.
فيا رب هب لي من لدنك ذرية تكون لك بين الأنام مبررا.
Ọlọ́run.
فيا رب هب لي
Gbogbo wa dáa jòkó ń bí báyìí, àdúrà làbá ń ṣe àti Ọlọ́run táwọn rẹ̀.
من لدنك ذرية.
Bàbá tá a tara wọn wáyé àmọ̀tán.
فيا رب هب لي
Ìwọ Ọlọ́run dákun bù wá.
من لدنك
Látọ̀dọ̀ rẹ láti fẹ́.
ذرية
Àwọn àrọ́mọdọ́mọ, àwọn àrọ́mọdọ́mọ rẹ.
تكون لدى بين الأنام مبررا.
Bọ́ọ̀ bá tọrọ ọmọ tọrọ yìí tọ́ yẹn ju ní o. Ọmọ dàbí ọmọ ọmọ gidi dàbí tọrọ ọmọ lè yẹn tọrọ. Ọmọ mi ládùúgbò ló ti ya wèrè. Kálukú wá pé bàbá rẹ̀ náà ló jókòó lábẹ́ kínní, bàbá ẹ̀ ní talúdù òun. Wọn á ní dáàdì ẹ wọ ẹ wọ́n ní àwọn alájà nulẹ̀ o. Torí tí wọ́n bá wọn jà ń sìn ẹ máa sọ pé mọ́dà mi ni mo ń bá jà yẹn kó máa ṣe irú ẹ̀. Ṣé ìtàwọn alájà ń ṣe ẹ̀ jẹ́ ẹnìkan ṣe irú ẹ̀ fún wọn ni? Ìyá rẹ̀ nígbà wípé wọ́n bá wọn jà. Sọ́mọ rè ẹ má tọrọ ọmọ rè.
فيا رب هب لي.
Wọn á lọ́mọ rí ọmọ tó ṣe pé bàbá ní ha òun ló fi bẹ́ẹ̀ ni mà. Bàbá ní ho òun ló fi ho àwọn ọmọ. Àmọ́ ní olóòtú kò lè rí. Ìjẹ́ ẹ̀fà tó ti lọ ni. Àwọn èèyàn wà bàbá yáyọ wà bàbá yìí wọ́n lọ. Àlọ́ àdé ẹni àgbà kú.
فيا رب هب لي.
Ọlọ́run gbogbo tó gbìmí náà bí ti ń sọ ìwà Ramadan àtàwọn àbẹ̀. Wọ́n dá pé tí àbá gbogbo tí kò kí kò sọ wá tó dà gbọ́. Bàbá rẹ̀ yẹn tó bá fẹ́ kó sẹ́mi ni àá sì àálù pààyàn. Ìjọba gbé ń sí ọ. Lẹ́yìn obìnrin, àwọn ọmọ kéékèèké ọ̀tán. Àmọ́ mo ti rí wàá gbé kóòkì sẹ́rí. Tá a bá gbé sí à, Ọlọ́run kan ò níbi wá. Ọlọ́run wọlé apá wẹ̀ la ń gbà lọ́wọ́ yìí. Mo bẹ̀ Ọlọ́run.
الله.
Wá wọlé èèyàn tiẹ̀ láàrin wa ní tó ti fóun ló ń wò máa la jáwọn ọmọ mi ó ṣe ríire láyé Ọlọ́run.
آمين.
Fọyà Rabbi.
فيا رب هب لي من لدنك ذرية.
Ẹ wo bàbá tó bí Ismail Adéwọ, Dr. Ismail Adéwọ yìí nísìn nígbàdàn tá a jókòó yìí nílùú rẹ̀ ń Ṣakí lọ́hùn. Bàbá tó bí ìyá Fawaz wa yìí àti ìyá tó bí wọn, ṣé wọn ò ṣe ríire wájú Ọlọ́run báyìí?
فيا رب هب لي.
Ilé ijó bẹ́ẹ̀ wọn dálẹ̀ ha club wọ́n wá gbé Adéwọ̀yìn club àbí kò gbé Adéwọ̀yìn and his wife club. Káwọn ọmọ eléré ibú ni wọ́n máa wá láti jọ Jímọ̀ wọ́n ti dé. Èyí tí ó dirun wá nú ọkùnrin àbá àwọn àgbákò mọ́tò wọn máa wọlé. Tẹ bàbá ẹlòmíì òkú rẹ̀ o, àwọn yahoo nínú ni wọ́n máa wọlé ni wọ́n wá di àwọn ọmọ yìí wá. Àyà omi bómi bá lọ tán òpó ná mẹ́ta àyè ìtàn lẹ̀. Àwọn ìyá wa mọ́tò kí tẹ fẹ́ gbọ́nù.
فيا رب هب لي من لدنك ذرية.
Báyìí wọ́n yín bá ṣe bẹ́ẹ̀ ta ló fẹ́ mú sí i? Àmọ́ ìdáyà Ọlọ́run ẹni Ọlọ́run bá bùn yé kọ̀mọ́ tóun ṣe ìdáyà Ọlọ́run kó bá wọn. Ìdáyà Ọlọ́run ní bẹ pẹ̀lú rẹ̀ àtìyàwó rẹ̀. Gbogbo èèyàn kọ́ lọ́lọ́run fún ọ̀rẹ́ ni ó ní owó tí ọ̀kọ́ rí láyé ni. Ó sì ní owó. Àwọn Ọlọ́run ọ̀tọ́ sọ́nà kò sí tọ́ sọ́nà Ọlọ́run bẹ́ẹ̀. Ẹlòmíì báàrò mi ń tì àbí Bólà àwọn kan tí máa ń he kíní kiri rí àtàwọn ní ó sì ralẹ̀. Nísìnyí lọ́ọ̀ dáwó ó sì ralẹ̀. Nísìnyí mọ́lẹ̀ díẹ̀ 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 ó sì kọ́ yàrá kan. Ó tún fi yàrá kan tì í, ó fi yòókù lẹ̀, ó ṣe foundation lásán, ó fi yòókù lẹ̀. Wọ́n wá ń pé à ní ti ń lọ wọ́n mọ̀ ti kọ́lé. Eléyìí kọ́lé wọn à ó ti kọ́lé o. Wọ́n wá ń pé àlù à wọ́n máa bá mi wọ́n tó òru kí lọ́kọ́.
فيا رب هب لي من لدنك ذرية.
Àsẹ̀yìn Ìbàdàn, ẹ̀yìn Ìbàdàn, àṣẹ ìdáyà Kúnkún Ọlọ́run tó ti ń bẹ pẹ̀lú Dr. Ismail Adéwọ̀yìn àti ìyá Fawaz ìyàwó rẹ̀ náà fà ń jẹ́ ẹ̀ka Aisha Dawa Center. Ọlọ́run wa kún un nílé. Kírísítẹ́nì tẹ́lẹ̀, Kírísítẹ́nì ní ìyàwó rẹ̀, Kírísítẹ́nì láì wá jọkọ̀ mọ̀ láti sùn èèyàn wá tẹ́lẹ̀ tó lọ́wọ́ bá ṣe bí rọrùn ní wọ́n bá ṣe bí rọrùn ní wọ́n wá gbà fà fún rẹ̀ àfa nǹkan kí Adéwọ̀yìn wá dé òun kan bẹ́ẹ̀ jẹ́ lọ́wọ́ ìyàwó mi ti fẹ́ lè gbé à kéwú lóògé yìí oníbẹ̀ ni òun sì náà ẹ dákun ẹ wò gan àfikún Ọlọ́run ní ti bẹ̀rẹ̀ láti bẹ̀yìn Ọlọ́run gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wá náà dáwọ́ níta sọ fẹ́ nìkan Ọlọ́run kó wá ní ẹ̀.
آمين.
Àwọn bá wọlé pé ọkọ̀ lórí fẹ́lẹ́ mi kò ní kún ọ.
فيا رب هب لي من لدنك ذرية تكون لدى بين الأنام مبرا.
Àbáwá kan bábá wà látàrí àti ìdìbò ẹ má dàní yẹn tẹ́ fẹ́. Wọ́n fẹ́ kí ó kọ́ Ọlọ́run alùpùpù wà múra, àwọn obìnrin wà múra. Yóò máa wá wò wọ́n. Yóò wá ní ẹ̀dá kun mo ní ẹ̀dá níyàn o. Ó kọ́ Ọlọ́run tẹ́mi fẹ́ ké yìí. Ọlọ́run wọ́n wọlé ànábì. Èyí tó bá dà níyàn kọ́kọ́ mi ò ní fẹ́ mi. Ọlọ́run ò ní gbà o. Gbogbo wọn mú wọn ọ̀dà kẹsì. Wọn ọ̀dà níyàn wọn nù. Ìka sábà máa fẹ́ lé wọn yìí náà ní kí ló dé.
فيا رب هب لي
Ẹ̀yin nìkan ò sì ká wọn lẹ́nu.
من لدنك ذرية.
Èmi ní sìn mo ti jókòó ìyàwó wàláhì ìyàwó kan mo ní. Ìyàwó òun náà mà ẹyọ kan òun náà mo gbé hánú láti jọ yìí. Ní kì í ṣe pé òwe mi náà fẹ́ àmọ́ òun wò pé wàhálà èmi mọ wà ń bàdàn yìí nísìn. N bá kó bàdàn tó mọ sọ báyìí kìlẹ̀ nísìn alẹ́ èkó ó di ọdún fa ó tún di ọdún fa ọdún fa kakọ̀s kì í ṣe kankọ̀s yàrá ọdún fa kakọ̀s níbẹ̀ láwàá wà dálẹ́ ńbẹ̀ láti sínú ní upper campus níbẹ̀ láti wá sínú ẹ máa wo nǹkan kí n wá dé kí n máa lọ lójú ọ̀nà express káwọn alájọ wá gbé alájọ ìpele dé sẹ́ẹ̀ní padà ìyàwó yín kékeré ti fọ́ gàrí lérí ẹ̀rọ ẹ wo wàhálà sáà lọ wá sí mọ́. Ní tí mo múra mi sinmi nu ẹyọ kan òun náà tó àmẹ́ni Ọlọ́run bá kùn lágbá ó lè fẹ́ méjì ó lè fẹ́ mẹ́ta ó lè fẹ́ mẹ́rin tó bá ti ní tí wọ́n jẹ tí ó sì ní máa kó mọ ọlọ́mọ tí ò ní máa rán mọ ọlọ́mọ níléèwé òun náà ti mọ̀ tó bá ti ní tí wọ́n jẹ fi wọ́n sílẹ̀ apartment wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mama Hafsọ ṣe ẹnu three bedroom flat, Mama Lukman ṣe ẹnu three bedroom flat náà ní gbogbo tí ń bẹ ń bí eléyìí ń bẹ ń bí eléyìí náà wọ́n bá wọn lójú kan náà ẹ̀ máa wòra yín àmọ́ pé mo gbé kan sí bẹ̀rẹ̀ ẹ̀ kó mọ ọlọ́mọ.
فيا رب هب لي من لدنك ذرية.
Olúwa gbogbo wa la jókòó yìí fún ọlọ́mọ rẹ o, àwọn àrọ́mọdọ́mọ rẹ ni ó fún Ọlọ́run ọmọ tí ó bo ọkọ ẹbí jẹ́, tí ó bo ọkọ wa jẹ́, tí ó bo ọkọ bàbá wa jẹ́, gbogbo sẹ́ẹ̀rì tá a ṣe sáyé ọmọ tí ó bàjẹ́ mọ́jọ tara wa jáde Ọlọ́run.
تكون لدى بين الأنام مبرا.
Gbogbo àwọn fàwáàzì wa yìí pátá gbogbo ọmọ tọ́lọ̀ ń bú Dr. Ismaila Adéwọ̀yìn Ọlọ́run sí wọn lọ́mọ agbẹ̀yìn tẹ́yìn sí.
آمين.
Bá a bá tún sọ ti Ibrahim àtá ẹ tún wá lọ wo nù súrà mi Ànábì Zakariya lélẹ́yìí.
وزكريا.
Ọlọ́run ní ẹ wo Zakari.
إذ نادى ربه.
Zakaraya nìyẹn nínú Báíbù lọ́dọ̀ àwọn Kírísítẹ́nì wọn ní Zakaraya òun ní Zakariya lọ́dọ̀ tiwa Ọlọ́run ní ẹ wo ni.
إذ نادى ربه.
Ẹ̀yin Ìbàdàn nígbà tí ń bẹ Ọlọ́run bá rẹ̀ ní sùn wọn.
رب لا تذرني فردا.
Bàbá rẹ̀ jẹ́ ọmọ yọmọ tó jẹ́ 120 years lọ́dọ̀ tó kù lọ́mọ yẹn. Ọmọ bẹ́ẹ̀ ni 160 ọdún 120 ẹni àwa fi rẹ̀ lẹ́kún pẹ̀tọ̀ ọ̀nà ìwọ náà mọ̀ sùn fún ọmọ ọmọ ni yàyà ni ẹni àwa fi rẹ̀ yẹn lẹ́kún àgàn ló ń wá bá kúrò láyé.
رب لا تذرني فردا.
Sáàfù ẹ̀ àánú la rí gbà.
وأنت خير الوارثين.
Ah, Mama Lukman, Ọlọ́run kẹ́ wọn gan, wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ gan. Mama Lukman, wọ́n ṣe fáàrí púpọ̀. Bọ́ ọba ń nàgà báyìí, ẹni ọmọ sọ ju tiẹ̀ ló ń bẹ nínú àwọn tẹ̀jọ́ tí wọ́n ń gbọ́rọ̀ rẹ̀, àánú ni ìwọ ní ìgbà tó máa sọ.
فاستجبنا له ووهبنا له يحيى.
Wọ́n ní pàtàkì wàhálà sàkà ń sunkún púpọ̀, ń dààmú púpọ̀. Fásitì fún àwọn Ọlọ́run wá gbàdúrà rẹ̀.
ووهبنا له يحيى.
Àwọn Ọlọ́run wá bùn ní yàyà bí.
وأصلحنا له زوجه.
Ọlọ́run ní kí ni mo kọ́kọ́ tún ṣe lára ẹ̀ kí n tó bùn wọn lọ́mọ. Aslahna lahu zawjahu. Mo tún ìyàwó rẹ̀ sí. Ìṣáù ló kọ ìyàwó ànábì Zakariyahu. Mo wá kọ́kọ́ tún sí ná. Gbogbo tó ti dèrí kodò tó ti di pahala mọ̀kàn méjì nínú gbogbo ẹ̀ dúró wọn lé 1 point.
وأصلحنا له زوجه.
Gbogbo àwọ̀ ẹ̀kẹ́ tó ti sílẹ̀ ra wọn tí ń kọ ìlà mọ̀nà wọn, wọ́n dúró wọ́n ṣe dómdóm.
وأصلحنا له زوجه.
Gbogbo ẹ̀yìn tó ṣe pé wọn ló níwájú wọn ló lẹ́yìn, ẹ̀yìn rẹ̀ ti wọlé ọjọ́ pẹ́ 120 years. Èmi Ọlọ́run ẹ̀rí mo kí páìpù wọ́bẹ̀ mọ̀kàn mi síbi ìkébè ẹ̀yọ kọ̀ọ̀kan dúró tóńtóm.
وأصلحنا له زوجه.
Àwọn rìn tí ó jọra wọn mọ́ bíi kọ́ máa rìn kẹ́sì ọmọ kọ́ra wọn, àwọn àtàǹpàkò èékánná omi ti yọ níbi àìríṣe gbogbo ẹ̀ ti tán. Èmi Ọlọ́run mo tún gbogbo ẹ̀ ṣe, èékánná dúró wá, àwọ̀ ẹsẹ̀ ń dán, àwọ̀ gìgísẹ̀ ń dán, ojú ń dán, gbogbo ẹ̀ ń ṣáìn, mo tún ṣe fún Sàká.
إنهم كانوا يسارعون في الخيرات.
Bàbá wa ìmọ̀mọ́ àgbà ní ológun ẹrú, ẹ máa wá wọ Ọlọ́run níta gé lọ́dọ̀ yìí. Ọlọ́run ní ìṣe bẹ́ẹ̀ lásán, àsọlọ́run òun náà expect nǹkan lọ́dọ̀ wa. Bọ́ọ̀ bá ń ṣètò Ọlọ́run yóò ṣe tiẹ̀ náà. Ọlọ́run ní innahum kanu yusari'una fil khayrati. Anabi Zakariya àtìyàwó rẹ̀ yìí, wọ́n jẹ́ nìkan tó ṣe pé yusari'una fil khayrati, wọ́n á máa sáré lọ bí tọ́lọ́hún. Ẹ̀yìn gbogbo yín lẹ ti jókòó, abá yín jókòó ni. Ntọ́lọ́hún retí lára yín nù. Kí ni wọ́n bẹ́ẹ̀ ṣe ń bẹ̀ wá sí ni? Ah, èmi náà fẹ́ jókòó kí n lọ gbọ́ wá sí díẹ̀. Ó ti jókòó. Àmọ́ kí ni wọ́n ṣe ń bẹ̀ wọ́n? Ah, pàṣẹ ló ń bọ̀. Pàṣẹ ètí ìnáwó hi orin òun kan ti gbà lẹ́nu pàṣẹ. Ah, ẹ wo bàbá yín ntí ẹ gbórin ẹ̀yẹ ni tí ń wí ni pé ṣé rìrì ọ̀dà àrùsọ tọ́jú bàbá ńlé.
إنهم كانوا يسارعون في الخيرات.
Dẹ̀dẹ̀rẹ̀ tó wá mọ̀rọ̀ sọ ni, ah, mo láìka Pasuma kan ju bàbá mi àti ìyá mi lọ, elórí ibú ọmọ ni ọ́.
إنهم كانوا يسارعون في الخيرات.
Àwọn méjèèjì tí mo wò mọ́ wọn lára ni pé kí lè gbàdúrà wọn. Yusari'una fil khayrati, yusari'una fil khayrati. Wọn a máa sáré alápáǹtètè ni wọ́n máa ṣe lọ bí tèmi Ọlọ́run. Bọ́kọ̀ bá ń rọ̀bì sí mọ́sálásí, ìyàwó lọ́wọ́ yóò máa gbà. Bọ́kọ̀ bá ń tó sí à, ìyàwó máa ṣe gbogbo ẹ̀. Ọlọ́run ní tí mo wò mọ́ wọn lára ọ̀kan nù.
ويدعوننا رغبا ورهبا.
ويدعوننا رغبا ورهبا.
ويدعوننا رغبا ورهبا.
Tọ́ tí wọ́n bá tún wá ń bẹ èmi Ọlọ́run, wọn ò ní confidence pé àá àdúrà tá à ń ṣe Ọlọ́run gbọ́dọ̀ gbà. Yásà táàrù là ń fà yìí, kí Ọlọ́run ó kó sí òun tí ò fi gbà á. Ẹ gbọ́, kí Ọlọ́run ó kó sí òun tí ò fi gbà á láti bí wákàtí 8 tá a ti jókòó yàn yìí. Ọwọ́ ajẹ́gbọ̀n ọba bẹ́ẹ̀. Ọlọ́run ti ń wo ànẹ́bí ìran, wọ́n fi ń gbé ẹ̀gún sójú ọ̀nà fún. Kò sọ pé dá ẹsẹ̀ dúró mọ́ gbélé, ànẹ́bí gbélé ni, ó sì yọ lókè ẹsẹ̀. Àwọn òwúlọ́ wá ṣiṣẹ́ wọn, àwọn fámìlì ànẹ́bí náà ni.
ويدعوننا رغبا ورهبا.
Ọba tí èsà kò sí lọ́lọ́run, ọ̀kọ́sẹ̀ NEPA, àwa lọ bí transformer, àwa ń gùn. Ẹ ní gbọ́kọ́ lọ́wọ́ sọ̀rọ̀ láyé pé káì káì sọ̀kalẹ̀ yóò ti máa wọ̀ ni téè kan kú yóò ti mú bọ́lọ̀ wọ́n ti máa wọ̀ ni.
ويدعوننا رغبا ورهبا.
Èmi ò lọ ṣọ́ọ̀ṣì mọ́ o, lọ ṣọ́ọ̀ṣì kankan mọ́. Ogun ìdílé wo lọ́kàn ọ̀tọ̀ ẹ dákun ẹ dúró lẹ́ni sùúrù, èmi ò kírun kankan mọ́, tọ́kàn mi pẹ̀lú ọrùn kan. Ẹ̀yìn kíní tí ò kírun gan, ilé rẹ̀ ló di márùn-ún. Mo kí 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 iwájú mi lọ tún dúdú yìí. Ṣé yá àgbóhùn orí mi ni? Ha, tiẹ̀ ń bàjẹ́ lọ́nu.
ويدعوننا رغبا